Mo mọ̀rẹ́, mo mọ̀rẹ́ ayérayé. Àánú máa ló ń sọ̀rọ̀, agbára kọ́, mo sùn láyọ̀, mo jí láyọ̀, ògo ni fọ́lọ́run.
Alààyè ní Olúwa o, oore rẹ̀ àti iṣẹ́ ìyanu. Alààyè ní Olúwa o, oore rẹ̀ àti iṣẹ́ ìyanu. Alààyè ọkàn yín gbé bàbá ga o. Alààyè ọkàn yín bàbá lógo. Fún títóbi rẹ̀ nínú ayé wa. Fún iṣẹ́ agbára rẹ̀ lórí ayé wa lójoojúmọ́. Alààyè o, alààyè ní Olúwa o, oore rẹ̀ àti iṣẹ́ ìyanu. Èmi jẹ́ alààyè, mo gbé bàbá ga. Ìwọ jẹ́ alààyè, gbé bàbá ga. Èmi jẹ́ alààyè, mo yìn bàbá lógo. Ìwọ jẹ́ alààyè, yìn bàbá lógo. Fún àánú rẹ̀ lójoojúmọ́ o, tó ń fọhùn láyé gbogbo wa. Alààyè o, alààyè ní Olúwa o, fún oore rẹ̀ àti iṣẹ́ ìyanu. Alààyè ọkàn jẹ́ ká jọ yìn bàbá o, ẹni tó fẹ́ wa ju bí àwa ti fẹ́ra wa lọ. Alààyè ọkàn jẹ́ ká gbé bàbá ga o, ẹni tó dá wa láwòrán ara rẹ̀. Alààyè ọkàn jẹ́ ká yìn bàbá lógo, ẹni tó mú wa rìn gbogbo ìrìn àjò wa láàrin yẹ o. Alààyè ọkàn jẹ́ ká júbà bàbá o, ẹni tó mú wa kú lálẹ́ tó tún mú wa jí láàárọ̀. Alààyè ọkàn jẹ́ ká gbé bàbá ga o, ẹni tó ń fi àlàáfíà tí kò ṣe é fowó rà fún wa. Ìwúre rẹ̀ ti pọ̀ jù kò mọ̀ ṣe kà tán o. Mélòó ni ká sọ nípa rẹ̀ bí wà láyé ọkàn o. Alààyè ní Olúwa o, oore rẹ̀ àti iṣẹ́ ìyanu. Gbogbo ohun tó ń bẹ láyé ló yin Olúwa lógo. Gbogbo ohun tó ń bẹ láyé ló yin Olúwa lógo. Igi igbó yìnyín òkun kò máa dúró. Èmi tó fi jọba lórí wọn ó yẹ kó pẹ́ mi. Torí náà mo kan sára sí bàbá rere. Gbogbo ohun tó ń bẹ láyé ló yin Olúwa. Ló yin bàbá o, gbogbo ohun tó ń bẹ láyé ló yin Olúwa. Ló gbé bàbá ga, igi igbó yìnyín òkun kò máa dúró. Èmi tó fi jọba lórí wọn ó yẹ kó pẹ́ mi pọ̀. Torí náà mo júbà fún bàbá rere. Gbogbo ohun tó ń bẹ láyé ló yin Ọlọ́run. Gbogbo ohun tó ń bẹ láyé ló fọpẹ́ fún. Ọjọ́ tó yọ fi títóbi rẹ̀ hàn o. Òòrùn tó ràn fi ògo fọ́lọ́run. Atẹ́gùn tó fẹ́ o, òun náà fi ìyìn fún bàbá. Ewéko gbogbo gbogbo wọn ni wọ́n yin Ọlọ́run. Òkun ìwọ̀sà gbogbo wọn kò sinmi láti mọ̀ yìn. Èmi tó wá fi jọba lórí gbogbo wa ń kọ́ o. Ọpẹ́ mi yẹ kó pọ̀ ju ti gbogbo wọn lọ pátápátá. Gbogbo ohun tó ń bẹ láyé ló yin Olúwa. Gbogbo ohun tó ń bẹ láyé ló yin Olúwa. Igi igbó yìn Òkun kò mọ̀ dúró. Èmi tó fi jọba lórí wọn, ó yẹ kọ́pẹ́ mi pọ̀. Torí náà mo júbà fún bàbá rere. Ọpẹ́ mi mà rè o, ìyìn mi mà rè. Ọba àwọn ọba, arúgbó ọjọ́, ẹlẹ́rù nìyí, ọba ayérayé, ọba kìkì tán, ọba yìnyín tán, ọlọ́wọ́ gbọgbọrọ, ológo dídán, ẹlẹ́rù nìyí, èmi ni tó jẹ́ èmi ni èmi, má ṣe fòyà mo ní. Ọpẹ́ mi mà rè o, ìyìn mi mà rè. Alpha Omega o, ìbẹ̀rẹ̀ òpin ohun gbogbo, ọba ayérayé, ọba tí kì í já ní kulẹ̀, tí kì í dójú tì ní rárá rárá. Mo gbé ọ ga, èmi yìn ọ́ lógo. Ọpẹ́ mi mà rè o, ìyìn mi mà rè. Ọba tí ò jáyé ó fi mí ṣẹlẹ́yà, ọpẹ́ mi mà rè o bàbá. Ọpẹ́ mi mà rè bàbá àgbà, ìyìn mi mà rè. Èmi ọmọ tó mọ̀re ni mo wá síwájú rẹ láti yìn ọ́ lógo, láti tún gbé ọ ga. Gbogbo ìrìn àjò ọ̀sẹ̀ tó lọ, agbára rẹ mọ̀ ni mo fi rin gbogbo ìrìn àjò mi nínú rẹ̀. Lílọ bíbọ̀ mi, ìwọ lọba tó pa mí mọ́. Èyí dá mi lójú pé ìwọ lọba tó mú mi ní àyè nínú rẹ̀. Ìwọlé ìjáde mi gbogbo níbi gbogbo yòówù kí n dé pátá. Ìwọ Ọlọ́run mọ̀ ní lọ́ba tó jẹ́ pátá síre ìbùkún, ayọ̀ àti àlàáfíà. Gbogbo jíjẹ mímu ní gbogbo ìrìn àjò ọ̀sẹ̀ tó lọ pátápátá. Agbára rẹ mọ̀ ni tó jẹ́ kí gbogbo rẹ̀ kó bá mi lára mu tí kò sọ́wọ́ òdì sí mi o. Èmi mọ rírì rẹ ni mo ṣe mọ̀ pé ìyìn mi wá fún gbogbo ìrìn àjò ọ̀sẹ̀ tó kọjá lọ. Ni mo ṣe ń ké létí gbogbo àgbáyé wípé o, ọpẹ́ mi mà rè bàbá o, ìyìn mi mà rè. Alánà mi o, ọpẹ́ mi mà rè o, ìyìn mi mà rè. Olóore ọ̀fẹ́, ọpẹ́ mi mà rè o, ìyìn mi mà rè. Ọba tí ò jáyé ó fi mí ṣẹlẹ́yà, ọpẹ́ mi mà rè o bàbá. Mo ní ọpẹ́ mi mà rè bàbá rere. Ọpẹ́ mi mà rè ẹlẹ́rù nìyí, ìyìn mi mà rè. Ọpẹ́ mi mà rè ọba àwọn ọba, ìyìn mi mà rè. Ọ̀sẹ̀ tuntun mìíràn la tún ti bẹ̀rẹ̀ láti àná. Agbára rẹ mọ̀ ní, títóbi rẹ mọ̀ ní, tó tún mú mi wọnú ọ̀sẹ̀ tuntun yìí láyọ̀ àtàlàáfíà. Ó dá mi láre, ó ṣoore fún mi, ó tún bùkún mi láti máa ṣe rere, láti máa rógo lò, láti tún tayọ nínú gbogbo ìrìnàjò ọ̀sẹ̀ yìí ju ọ̀sẹ̀ tó ti kọjá lọ. Ìwọ tún ti darapọ̀ mọ́ mi nínú ìrìn àjò tuntun yìí pẹ̀lú gbogbo agbára ńlá rẹ, Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́, mẹ́ta lọ́kan. Èmi mọ̀ lóore fún gbogbo ohun rere, ayọ̀ tó lógo jùlọ tí yóò tẹ̀ mí lọ́wọ́ nínú ọ̀sẹ̀ yìí. Nípa àṣẹ àti agbára rẹ mọ̀ ní ẹnikẹ́ni kò mọ̀ sí láti lè ṣe ìdíwọ́ ìdènà rárá rárá. Torí ìwọ lọlọ́run àti alágbára.
Tẹ́nikẹ́ni kò lè dí lọ́wọ́ àbí dí lọ́nà. Mo ṣe mú ọpẹ́ wá o, wípé o ṣé bàbá, onímájẹ̀mú ayọ̀, Ọlọ́run òtítọ́, Ọlọ́run òdodo, asọ̀rọ̀ mọ́tàṣe, asọ̀rọ̀ mọ́yẹ̀. Ọpẹ́ mi màrè bàbá rere, ìyìn mi màrè. Ọpẹ́ mi màrè àtóbi jù, ìyìn mi màrè. Ọba tí ò jáyé ó fi mí ṣẹlẹ́yà, ọpẹ́ mi màrè o bàbá. Èmi wò, èmi wò, mo tún rò, èmi rò, mo rí ká, mo rí pọ́pẹ́ yẹ bàbá fún gbogbo oore tó ṣe láyé mi pátápátá o. Èmi rò, mo rò, èmi rò, mo rí ká, mo rí pọ́pẹ́ yẹ bàbá. Mo jókòó, mo rò, mo tún tún rò. Mo dúró, mo rò, mo tún tún rò. Mo sùn, mo rò, mo tún tún rò. Ah! Mo rìn káàkiri, mo rò, mo tún tún rò. Ah! Mo gbójú sókè, mo rò, mo tún tún rò. Mo gbójú sílẹ̀, mo rò, mo tún tún rò. Mo wá rí i pé èyí kì í ṣe ohun tí mo lè rò tán. Nítorí oore bàbá ti pọ̀ jù láyé mi. Ah! Tó bá wá rí bẹ́ẹ̀, kí ni ó yẹ mí kì í ṣe ju pé kí n máa yọ̀, kí n sá máa dúpẹ́. Bàbá ni mo ṣe sọ wípé mo rí wípé ọpẹ́ ló yẹ ọ́. Ó ṣé bàbá, èmi rò, mo rò, èmi rò, mo rò, èmi rò, mo rò yíká, mo rí pọ́pẹ́ yẹ bàbá. Èmi ò bá lè dúpẹ́ Ọlọ́run, àṣé pé mi kò mọ̀re. Èmi kò bá lè yìn ọ́, àṣé pé mi kò mọ̀re. Ah. Ọ̀pọ̀ ẹgbẹ́ mi ti kú, ọ̀pọ̀ ẹgbẹ́ mi ti lọ, ọ̀pọ̀ ló wà lẹ́wọ̀n tí wọn ò mọwọ́ mẹsẹ̀ ohun kankan. Ọ̀pọ̀ ló rìn káàkiri tí wọn kò mọ ohun tí wọ́n ń wá láì sọ nǹkan kan nù. Èmi kò bá lè dúpẹ́ oore rẹ láyé mi o. Mo ní mo jẹ́ abara moore jẹ́, èmi kì í ṣàbàrà moore jẹ́ ni mo ṣe yìn ọ́ lógo bàbá. Èmi ò bá lè dúpẹ́, àṣé pé mi ò mọ̀re. Èmi ò bá lè dúpẹ́, àṣé pé mi ò mọ̀re. Ọ̀pọ̀ ẹgbẹ́ mi ti kú, ọ̀pọ̀ ẹgbẹ́ mi ti lọ, ọ̀pọ̀ ló wà lẹ́wọ̀n, ọ̀pọ̀ ló ṣe fáńbàrà kiri. Èmi ò bá lè dúpẹ́, àṣé pé mi ò mọ̀re. Bàbá, mo mọpẹ́ mi wá o, bàbá tẹ́wọ́ gbọpẹ́. Mo mọpẹ́ mi wá o, bàbá gbọpẹ́ mi. Mo mọpẹ́ mi wá o, bàbá tẹ́wọ́ gbọpẹ́ o. Ọpẹ́ mi mọ̀ rè o, bàbá tẹ́wọ́ gbọpẹ́ mi. Olúwa, mo mọpẹ́ mi wá o, bàbá tẹ́wọ́ gbọpẹ́. Mo mọpẹ́ mi wá o, bàbá tẹ́wọ́ gbọpẹ́. Mo mọpẹ́ mi wá o, bàbá tẹ́wọ́ gbọpẹ́. Ọpẹ́ mi mọ̀ rè o. Ìwọ ló tó bẹ́ẹ̀, ìwọ ló tọ́ sí láti gba gbogbo ògo. Ìwọ ló tọ́ sí bàbá, ìwọ ló tọ́ sí, ìwọ ló tó bẹ́ẹ̀, Láti gba gbogbo ògo, ìwọ ló tọ́ sí o. Ọlọ́run, ìwọ ló tọ́ sí. Jésù, ìwọ ló tó bẹ́ẹ̀ láti gba gbogbo ògo, ìwọ ló tọ́ sí o. Ìwọ ló tọ́ sí. Ìwọ ló tó bẹ́ẹ̀ láti gba gbogbo ògo, ìwọ ló tọ́ sí o. A tún ti dé síwájú rẹ gẹ́gẹ́ bí ìṣe wa. Ilẹ̀ kì í mọ́ o, kí bàbá mọ́ gbóhùn rẹ nínú ayé ẹnì kọ̀ọ̀kan wa. Ọ̀yá, wa gba gbogbo ògo pátápátá lọ́tún. Ìwọ ló tó bẹ́ẹ̀ ní gbígba gbogbo ògo, ìwọ ló tọ́ sí o. Ìwọ ló tọ́ sí. Ìwọ ló tó bẹ́ẹ̀ láti gba gbogbo ògo, ìwọ ló tọ́ sí o. Ìwọ ló tọ́ sí. Ìwọ ló tó bẹ́ẹ̀ láti gba gbogbo ògo, ìwọ ló tọ́ sí o. Ohun tá a sọ ni wípé wàá darapọ̀ mọ́ wa, wàá jẹ́rìí wa láyè rẹ, wàá fi títóbi rẹ hàn nínú àjò ọ̀sẹ̀ yìí láì bẹ̀rẹ̀ láti ṣèṣin lọ. Bàbá, wa darapọ̀ mọ́ wa láti gba gbogbo ògo ayé ẹnì kọ̀ọ̀kan wa, àtàwa tá a wà níbí, àtàwọn tí wọ́n bọ̀ wá, tí wọ́n wò wá pátápátá, kí ayé ẹnì kọ̀ọ̀kan wa kó kún fògo tuntun. Nítorí pé ìwọ ló tọ́ sí, ìwọ ló tó bẹ́ẹ̀ láti gba gbogbo ògo. Bàbá wa, gbogbo rẹ, ìwọ ló tó bẹ́ẹ̀ láti gba gbogbo ògo. Bàbá wa, gba gbogbo ògo rẹ. Ìwọ nìkan ló tọ́ sí o, kò tọ́ sẹ́ni kankan o láti gba gbogbo ògo. Bàbá wa, gba gbogbo ògo pátápátá o. Ìwọ ló sí, ìwọ ló tó bẹ́ẹ̀ láti gba gbogbo ògo. Bàbá wa, gba gbogbo ògo rẹ.